Gbéṣẹ́ rẹ̀ dìde, ajagun ńlá, gbéṣẹ́ rẹ̀ dìde, oṣó yàgò, àjẹ́ yàgò, oṣó yàgò, àjẹ́ yàgò, ẹ̀mí emèrè yàgò, bàbá fagbára rẹ̀ hàn lórúkọ Jésù, bàbá fagbára rẹ̀ hàn nínú ayé mi ò, bàbá fagbára rẹ̀ hàn kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo, bàbá fàgbára rẹ̀ hàn. Mo kí wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo gbé Ọlọ́run ga lórí ayé wa. Mo dúpẹ́ lórí ètò Àdúrà Ló ń Gbà Agbára Kọ́. Mo dúpẹ́ lórí àwọn olùfẹ́, gbogbo ẹ̀yin olùfẹ́ Àdúrà Ló ń Gbà Agbára Kọ́. Mo gbé Ọlọ́run ga lórí ayé yín nítorí pé Olúwa ń dábìrà gidi nínú ayé yín. Mo dẹ̀ dúpẹ́ lórí testimony lọ́lọ́kan òjọ̀kan tí ẹ fi ń ṣọwọ́ sí wa. Ọlọ́run ìyanu, Ọlọ́run testimony kò ní fi yín sílẹ̀. Mo ní gbogbo ọjọ́ ayé yín, mo ní testimony lẹ́ ò máa ṣe. Mo ní testimony ayọ̀, ìyanu, ògo ńlá ni yóò máa tọ̀ yín lẹ́yìn ní orúkọ Jésù. Mo ní ẹnu yín báyìí tẹ́ fi ń jẹ́wọ́ Jésù nínú ayé mi, tẹ́ fi mọ̀ wípé Ọlọ́run ń bẹ lótìtọ́. Mo ní lórúkọ Jésù náà kò ní fi yín sílẹ̀. Agbára ńlá, ẹ̀mí mímọ́ Ọlọ́run alàyè, èyí tá a gbé wọ̀ mí, èyí tó ń ṣiṣẹ́ nínú mi, mo ní kò ní dágbére fún yín, kò ní fi yín sílẹ̀. Agbára ńlá èyí tó fi dá ayé, mo ní tó fi dé ẹ̀kún rẹ̀, mo ní kò ní fi wá sílẹ̀, mo ní bẹ́ẹ̀ ni kò ní kọ̀ wá sílẹ̀. Nítorí ìdí èyí, mo fẹ́ mú wa lọ sínú èyí tí ń ṣe àdúrà mìíràn ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni àwọn àdúrà yìí máa ń jáde síta fún àwọn ènìyàn láti gbàdúrà, láti fi ká fi gbéra wa, ká fi ranra wa lọ́wọ́, ká fi fún, ká fi sí àsọ. Ọ̀pọ̀lọpọ̀ ní wọn kì í lè gbàdúrà, ṣùgbọ́n láti jí wọn, láti jí wọn, ó ní ẹ jí ìjí òdodo, ó ní ẹ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, káwa lè kọjú ìjà sí àrékérekè èṣù, nítorí pé àrékérekè lásán ni èṣù ní. Ó ní àwa kò bẹ́ ẹ̀jẹ̀ tàbí ẹran jagun, ó ní ṣùgbọ́n àwọn alágbára bíi òkùnkùn ayé, àwọn tí àwa kò lè fojú rí ni, àwọn tí à ń bá jà, àwọn ń bá wa ja ìjàkadì, ṣùgbọ́n a kò rí wọn, ṣùgbọ́n Olúwa ń bẹ lẹ́yìn wa bí akọni ẹlẹ́rù. Nítorí náà ojú kì yóò tì yín. Àwọn tó ń bá yín jà, wọn yóò dàbí asán. Àwọn tó ń bá mi jà, wọn yóò dàbí asán. Àwọn tó ń bá yín jà, wọn yóò dàbí ohun tí kò sí. Wọn á lì kí màsáìkàmà agbára lì kí akamọ̀sẹ̀kàmà. Áńgẹ́lì Olúwa yóò máa lé wọn, ọ̀nà wọn yóò ṣókùnkùn, ilẹ̀ yóò sì máa yọ̀ wọ́n. Gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run ṣe wí, bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé yín. Olúwa wà pẹ̀lú yín. Ẹ ṣé, mo dúpẹ́. A máa lọ sínú àdúrà náà ní kíákíá. Ohun tí mo mú wá lónìí, òun ni a ó rí nínú ìwé Ìfihàn orí 12. Màá ka ẹsẹ̀, ẹ jẹ́ kí n wò ká ka, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 16. Tá a bá délé, ká lọ ka gbogbo ẹ̀, because mo fẹ́ ká gbàdúrà, because ọdún lọ sópin, a nílò àdúrà yẹn. Mo mọ̀ pé gbogbo wa mọ̀ pé a nílò àdúrà lọ́wọ́ tá a wà yìí. A máa ka Revelation 12:16, Revelation 12:16. Mo máa mú wa lọ sínú èyí tí ń ṣe kíkà náà. Ẹ bá mi ká lọ, ẹ ṣé. Ilẹ̀ sì ran obìnrin náà lọ́wọ́, ilẹ̀ sì ya ẹnu rẹ̀, ó sì fa iṣan omi náà mu tí dragoni náà tú jáde láti ẹnu rẹ̀ wá. Ó ní ilẹ̀ ó sì ran ìránṣẹ́ náà, ó sì ràn án lọ́wọ́. Ó ní wò ó, ó ní ìránṣẹ́bìnrin tá à ń sọ yìí, èyí tó bí Jésù Olùgbàlà wa, nítorí tá a bá kẹ́ ẹ̀kọ́ yìí láti ìbẹ̀rẹ̀ dópin, a máa rí i pé à ń sọ̀rọ̀ nípa Jésù Kristi, a dẹ̀ ń sọ̀rọ̀ nípa dragoni tó fẹ́ gbé tí ń ṣe olùgbàlà mi. À ń sọ̀rọ̀ nípa èyí tí ń ṣe agbára, èyí tó ń dẹ́rù ba ayé rẹ, èyí tí ń ṣe dragoni, èyí tó wà nínú ayé rẹ, èyí tó ní òun fẹ́ gbé ẹ̀mí lóòyẹ̀, èyí tó náà fẹ́ gbé ẹ̀mí kọ́dún tó parí, èyí tó náà fẹ́ gbé ẹ̀mí ní wákàtí àti ọ̀wọ̀ nínú ìrìn àjò ayé rẹ. Àwọn dragoni, àwọn dragoni èṣù, àwọn dragoni akọni burúkú, èyí Wà ní ojú ọ̀run, èyí tó ń gbé nínú ilẹ̀, èyí tó ń rìn káàkiri, èyí tó ń gbé ní orí omi, èyí tá a rán sínú afẹ́fẹ́. Mo fẹ́ kó pàṣẹ fún èyí tí ń ṣe ọ̀run lónìí. Mo dẹ̀ fẹ́ kó pàṣẹ fún ilẹ̀ kó lè gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó ní ilẹ̀, gbọ́rọ̀ Olúwa, ilẹ̀, gbọ́rọ̀ Olúwa, látòní lọ máa gbé orí rẹ̀, máa ṣeun rere. Mo fẹ́ kó o pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, nítorí pé mi ì fẹ́ gbà wá lákòókò rárá, nítorí pé gbogbo wa la mọ̀ nípa èyí tí ń ṣe ìwé Revelation orí 12, nítorí pé ó ní ilẹ̀ sì gbé obìnrin náà níjà. Ó ní wo ohun tí mo fẹ́ kó o mọ̀ ká tó lọ sínú àdúrà ni pé tó o bá wo èyí tó ń ṣe ẹsẹ̀ 12 yẹn, ó kà báyìí pé ó ní, nítorí náà ẹ máa yọ̀, ẹ̀yin ọ̀run àti ẹ̀yin tí ń gbé inú wọn. Ègbé ni fún ayé àti fún òkun, nítorí èṣù sọ̀kalẹ̀ tọ̀ yín wá ní ìbínú ńlá, nítorí ó mọ̀ pé ìgbà kúkúrú ṣáà ni òun ní. Ohun tí mo fẹ́ fi ẹ́ lọ́kàn balẹ̀ nínú ẹ̀ tí ń ṣe àdúrà alẹ́ yìí ni wípé mọ̀ nínú ọkàn rẹ pé ìgbà kúkúrú ni Sátánì ní nínú ayé rẹ. Kò ní ohun kankan, kò ní ipá kankan rárá, ṣùgbọ́n ìgbà kúkúrú ló ní nínú ayé, ìgbà díẹ̀ ló ní nínú ayé. Kó má bàa wá fi ẹ́ ṣèrè jẹ, kó má bàa fi mí ṣèrè jẹ ni mo ṣe mú àdúrà ìtọ́ wa. Mo fẹ́ kó jẹ́ ká gbàdúrà. Mo fẹ́ kó kọ́kọ́ lọ sínú ètí ìṣe agbára ńlá. Béèrè fún ètí ìṣe agbára tó ju agbára lọ, béèrè fún ìmọ́lẹ̀ tó ju ìmọ́lẹ̀ lọ, béèrè fún ògo tó ju ògo lọ, béèrè fún agbára tí ń ṣẹ́gun fúnni lójú ọ̀run, lójú ayé, agbára tí ń ṣẹ́gun fúnni nígbà tí ènìyàn bá ń jáde tó ń wọlé, agbára tí ń ṣẹ́gun fúnni nígbà gbogbo, agbára láti ṣẹ́gun lórí ọmọ, lórí ọkọ, agbára láti ṣẹ́gun lórí aya, lórí ẹbí. Ó yá, gbé wọ̀ mí Ọlọ́run. Gbé ọwọ́ rẹ sókè, gbé ọwọ́ rẹ sí ọ̀run. Àálì kí màdáìkì màsàkámọ̀sìmà. Ẹ̀yin ọ̀run, ó yẹ gbọ́ lórúkọ Jésù. Agbára tó ju agbára lọ, ó yá, gbé mi wọ̀ orúkọ Jésù. Ilé ìṣọ́ agbára ni, olódodo sáwọbẹ̀, ó sì rí ìyè. Ó ní gbogbo agbára láyé àti lọ́run, ó ní láti fi fún mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó sọ fún mi nínú Matthew 10:10, ó fi agbára fún àwọn ìránṣẹ́ rẹ̀, ó sì rán wọn jáde. Tó bá jẹ́ bẹ́ẹ̀ lónìí, agbára ìyanu, agbára láti tú, agbára láti dè, ó yá lórúkọ Jésù, ó yá gbé wọ̀ mí, ó yá gbé wọ̀ mí, ó yá gbé wọ̀ mí. Ó ní bàbá fàgbára rẹ̀ hàn, bàbá fàgbára rẹ̀ hàn nínú ayé mi o, bàbá fàgbára rẹ̀ hàn, kọjú má tì mí o, bàbá fàgbára rẹ̀ hàn o, kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo o, bàbá fàgbára rẹ̀ hàn. Mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wípé Olúwa fi agbára ẹ̀ hàn lórí ayé mi, fi agbára ẹ̀ hàn lórí ọmọ, lórí ọkọ, fi agbára rẹ̀ hàn. Olúwa fi agbára rẹ̀ hàn lórí gbogbo àdáwọ́lé mi, fi agbára rẹ̀ hàn. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀, Olúwa jẹ́wọ́ agbára rẹ̀, Olúwa jẹ́wọ́ agbára rẹ̀ lórí ayé mi, lórí ọmọ, lórí gbogbo ọ̀nà mi. Ó yá, jẹ́wọ́ agbára rẹ̀, má fi mí sílẹ̀, má kọ̀ mí sílẹ̀. Lórí gbogbo ohun ìní mi, ó yá, jẹ́wọ́ agbára rẹ̀. Lórí business mi, lórí iṣẹ́ mi, lórí àwọn ọmọ mi, lórí ìrìn àjò ayé mi, ó yá, jẹ́wọ́ agbára rẹ̀. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó lọ sínú àdúrà yìí. Ṣé o ní tó o bá fẹ́ gbàdúrà yìí, mo fẹ́ kó o rìn káàkiri ibikíbi tó o bá wà. Bó o bá láìkí máa ka orúkọ yẹn kàn sẹ́kàmà, ó ní ilẹ̀, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, látòní lọ máa gborí rẹ̀, máa kọ́lé mọ́lé. Mo fẹ́ kó pàṣẹ ọ̀rọ̀ sínú ayé rẹ wípé ilẹ̀, ó yá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Tá a bá rí ohunkóhun, tá a bá rí agbára kí agbára èyí tá a ti bẹ̀ lọ́wọ́ sínú ayé mi, èyí tó lóun yóò gbé mi mì kí ọdún yìí tó parí ní oṣù November tá a wà yìí, lórúkọ Jésù Kristi, ó ní ilẹ̀ sì gbé ọmọbìnrin náà níjà. Olúwa o, ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá gbè mí níjà, ó yá gbè mí níjà, ó yá gbè mí níjà, ó yá gbè mí níjà. Olúwa Ọlọ́run ìlérí àti májẹ̀mú, mo pè yín, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Mo ní nínú agbami ayé, ó yá gbè mí níjà. Níbi tí aginjù ayé èyí tá a jù mí sí, ó yá gbè mí níjà. Nínú ìdààmú ayé, Náà níjà. Olúwa o, Ọlọ́run ìlérí àti májẹ̀mú, ìwọ ìyá, ìwọ bàbá, ó yá gbàdúrà, sọ pé kí ilẹ̀ tó wà kó má ṣe gbàbọ̀dè fún ẹ. Ilẹ̀ tí mò ń tẹ̀, o ò gbọ́dọ̀ gbàbọ̀dè. Ilẹ̀, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ilẹ̀ ò gbọ́dọ̀ gbàbọ̀dè fún mi. Ilẹ̀ tí mò ń tẹ̀, Ọlọ́run ìyanu o, lẹ́yìn tó kù tọdún yìí ó parí, o ò gbọ́dọ̀ gbàbọ̀dè fún mi, o ò gbọ́dọ̀ gbàbọ̀dè fáwọn ọmọ mi, o ò gbọ́dọ̀ gbàbọ̀dè fọ́kọ mi, o ò gbọ́dọ̀ gbàbọ̀dè fún mi, o ò gbọ́dọ̀ gbàbọ̀dè fún ayé mi, o ò gbọ́dọ̀ gbàbọ̀dè fún gbogbo Afẹ́nifẹ́re, gbogbo ẹbí mi àti ará mi, o ò gbọ́dọ̀ gbàbọ̀dè o. Ìyá, bàbá, ó yá gbàdúrà. Ọdún lọ sópin, ó yá gbàdúrà, kó pàṣẹ, ó yá pàṣẹ, pàṣẹ ọ̀rọ̀ jáde. Ó yá máa sọ fún Ọlọ́run, orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè, orí àwọn ọmọ mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè. Ó yá sọ fún Ọlọ́run. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà. Ó ní ejò náà sì tú omi jáde. Ejò láíláí nì. Àwọn ẹ̀mí òkùnkùn kan ń bẹ, èyí tó ti wà nínú ìran rẹ, èyí tó ti wà níbi tá a gbé bí ọ. Àwọn ẹ̀mí òkùnkùn kan sì wà níbẹ̀, èyí tó sì dúró síbẹ̀, èyí tá à ń pè ní àwọn ejò láíláí nì. Alikima sókè máa rọ́ọ̀bà ya kò sèkèmà. Wàá sọ wípé gbogbo láfítánì ayé mi, ejò, orúkọ ejò kan ló ń jẹ́ bẹ́ẹ̀, láfítánì ni. Láfítánì ayé mi, mo pàṣẹ fún ọ lónìí, ó yá máa wọlé. Mo pàṣẹ ní orúkọ Jésù, gbogbo agbára láfítánì èyí tó wà nínú ayé mi lónìí, tó wà nínú ìran mi, tó wà nídìílé bàbá mi, tó ní òun ti di agbami síbẹ̀, tó ní òun ò ní jẹ́ kí n lọ, mo pa á láṣẹ lórúkọ Jésù Kristi. Mo ní mo pe orúkọ Jésù, mo pe agbami Jésù Kristi, ó yá kó gbé ẹ̀mí. Agbami tó gbé àwọn ọmọ Fáráò mì, ó yá lónìí, ó yá gbé agbami tó fẹ́ gbé mi mì, ó yá máa gbé mi wọn mì, ó yá gbé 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 wọn mì. Jésù Olúwa wa, àmín. Ó ní ẹ̀yin ọ̀run, ó ní ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo ní lẹ́kùn mùsùlùmí, mo fẹ́ kó pàṣẹ sínú ayé rẹ̀, mo fẹ́ kó sọ fún Ọlọ́run nísinsìnyí. Ó ní gbọ́ ọ̀rọ̀ Olúwa. Máùlíkì má dàrúbà yàkà sókè má rúbà yàkà sírí mi kà má kòmùsìmá. Gbogbo agbára, mo fẹ́ kó gbé ọwọ́ rẹ, gbé ọwọ́ rẹ sókè, gbé ọwọ́ rẹ sí ọ̀run. Mo fẹ́ kó pàṣẹ sí ọ̀run. Gbogbo àránsí àti àṣàsí èyí tá a ti fẹ́ sínú afẹ́fẹ́, gbogbo ejò tá à ń pè ní láfítánì tí máa ń gbé ni mì, èyí tó wà ní òkùnkùn, tó wà ní agbede méjì ọ̀run, èyí tó wà ní agbede méjì ilẹ̀, èyí tó wà ní ìsàlẹ̀ ilẹ̀, èyí tó wà nínú òkun, èyí tó wà nínú ọ̀gbun, èyí tá a ti lè bẹ̀ lọ́wẹ̀ sí inú ayé mi lónìí, máa rókè máa sókè máa, agbára tó ju agbára lọ, èyí tó ń ṣe Jésù Kristi, mo ní kó máa gbé yín mì, ó máa gbé yín mì, kó máa gbé yín mì, kó máa gbé yín mì, kó máa gbé yín mì. Ilẹ̀, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa nísinsìnyí. Gbogbo ogun o, gbogbo láfítánì, gbogbo ogun ìdílé, gbogbo ejò láfítánì èyí tó wà nínú ìdílé mi, ó yá lórúkọ Jésù, ó yá ẹ̀yin ọ̀run o, ẹ̀yin ọ̀run o, ẹ̀yin ọ̀run o, lákìmọ̀ sókèmà márèké mọ̀sẹ́kèmà, ó yá lónìí ọkọ̀ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé wọn mì. Gbogbo àránsí àṣàsí èyí tá a ti fẹ́ sínú afẹ́fẹ́, mo ní lónìí lórúkọ Jésù, ó yá máa dá padà, ó yá máa dá padà, ó yá máa dá padà, ó yá máa dá padà. Orúkọ Jésù, Ọlọ́run ìyanu, ó yá mo di iná yí mi ká, mo di iná yí mi ká. Máa sọ fún Ọlọ́run, máa sọ fún Ọlọ́run, òun ló lè gbà ọ́, òun ló lè mo di iná yí ọ ká. Sọ fún Olúwa àwọn olúwa. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà, mo fẹ́ kó gbàdúrà. Ó ní ilẹ̀, gbọ́rọ̀ Olúwa. Wo tó bá wo èyí tí ń ṣe ìwé Àìsáyà, Àìsáyà 27, wàá rí ọ̀rọ̀ láfítánì yẹn níbẹ̀. Ó ní ní ọjọ́ náà ni Olúwa yóò fi idà rẹ̀ mímú tí ó tóbi tí ó sì wúwo bá láfítánì ejò, ejò wíwọ́ ni, àti láfítánì ejò wíwọ́ ni. Òun ó sì pa dírágónì tí ń bẹ ní òkun. Wá wá sọ fún Ọlọ́run, mo fẹ́ kó pàṣẹ ní ìjáde rẹ, ìwọlé rẹ láti wákàtí lọ. Mo fẹ́ kó máa pàṣẹ fún ìjáde àti ìwọlé rẹ, nítorí pé wò ó, ó ní Sátánì, ó ní kò Ó ní wò ó, ó ní ìjà ńlá bẹ́ẹ̀lẹ̀ ní ọ̀run. Ó ní wàlẹ́kì má dàrúbà yẹ kẹsàn-ókè máa. Ó ní nákòmọ̀sírìkì máa. Ó ní nákàmákà sókè máa. Ó ní máàkì mísàdà rúbà yẹ kẹsàn-ókè máa. Ó ní wọn kò lè ṣẹ́gun, ṣùgbọ́n wọ́n ṣẹ́gun èyí tí í ṣe dírágónì náà pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Wọ́n ṣẹ́gun agbára náà pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo fẹ́ kó pe ẹ̀jẹ̀ Jésù sínú ayé rẹ. Mo fẹ́ kó pe agbára Jésù sínú ayé rẹ. Torí tó bá ka Revelation yẹn, mo fẹ́ kó lọ kà láti ìbẹ̀rẹ̀ dópin. Mákò ṣèkémà, ó ní wọn kò lè ṣẹ́gun rẹ̀. Ó ní ṣùgbọ́n wọ́n ṣẹ́gun pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo ní kó pe ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, gbogbo dírágónì èṣù èyí tó ń bá ayé mi jagun, ó yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, kọlù wọn, kọlù wọn, kọlù wọn, kọlù wọn, kọlù wọn. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn èyí tó ní agbára, ó yá, fi kọlù wọn. Orí mi yìí o kò gbọ́dọ̀ gbàbọ̀dè. Orí àwọn ọmọ mi kò gbọ́dọ̀ gbàbọ̀dè. Ọdún yìí ń lọ sópin o, mi ì gbọ́dọ̀ bọ́dún lọ. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ bọ́dún lọ. Wọn ò gbọ́dọ̀ bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu ọ̀nà mi. Ìdààmú ìpayín keke o kò gbọ́dọ̀ wọlé tọ̀ mí wá. Ìyanu yín kó máa ṣẹlẹ̀, agbára yín kó búyọ. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo dúpẹ́ lórí ayé yín gidigidi. Mo yin Ọlọ́run lógo. Mo dúpẹ́, mo dúpẹ́ gidigidi fún Ọlọ́run ọba, ọba tó ní wá, tó ní ohun gbogbo nínú ayé wa. Mo fẹ́ kó lọ kẹ́ tí ń ṣe ìwé Revelation 12 yẹn. Mo fẹ́ kó kà láti ìbẹ̀rẹ̀ dópin, kó sì fi gbàdúrà, nítorí pé àkókò àwa ò ní àkókò láti lò tó bẹ́ẹ̀ láti ka gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó lọ kà nílé, kó fi gbàdúrà gidigidi, kó bá gbogbo láfítánì, àwọn dragoni ibi, kó bá wí, gbogbo àránsí àti àṣàsí, kó dá padà back to sender ní orúkọ Jésù. Mo dẹ̀ fẹ́ kó lọ ka ìwé Isaiah 27, Isaiah 27. Mo fẹ́ kó kà verse 1. Mo ní kó fi bá ètí ṣe òwúrọ̀ rẹ, ọ̀sán rẹ, alẹ́ rẹ, gbogbo ìgbàkígbà tó o bá ń wọlé, tó ń jáde, mo fẹ́ kó fi máa bá Ọlọ́run sọ̀rọ̀ wípé gbogbo láfítánì èyí tá a lè ti yàn sí inú ayé mi, sí inú ayé àwọn ọmọ mi, sí gbogbo ọ̀nà mi, kí Olúwa bá láfítánì ayé mi wí, kí ilẹ̀ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa, kí ilẹ̀ kó gbè mí níjà, kí ìyanu Ọlọ́run kó ṣẹlẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Mo pàṣẹ fún ojú tó ń wò mí nílé bí mo ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, ọ̀run kó máa bá yín lọ, Jésù kó máa bá yín lọ, agbára Ọlọ́run kó jọba, ìmọ́lẹ̀ Ọlọ́run kó farahàn, ojú ò ní tì yín. Mo ní ẹ ó ṣe rere, ìyanu yóò ṣẹlẹ̀, àlàáfíà yóò jọba, ògo Ọlọ́run yóò farahàn. Gbogbo láfítánì tó wà nínú ayé yín, mo ní kí ilẹ̀ kó lanu kó gbè mí. Mo ní ilẹ̀ gbé ọmọbìnrin yẹn níjà, ilẹ̀ yóò gbè yín níjà. Gbogbo bí tẹ́ ẹ bá rìn lọ lórígun mẹ́rin àgbáyé, ọ̀run yóò gba ilẹ̀ náà fún yín, ògo Ọlọ́run yóò ṣẹlẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah, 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 hallelujah. Ó dìgbà kan náà. Bye bye bye.